Bàbá ìjọ, bàbá ìjọ, ah, bàbá ìjọ.
Kima, my name is Ayo Ajiwole Wòlíì Àjàjà Ìlíkà. Hey! Ah. Jésù. Kima! Jọ, afẹ́yìn Olúwa báyìí, gbọ́dọ̀ bóde yìí Olúwa máa lọ lẹ́yìn ìgbà yẹn. Ojú bẹ́ẹ̀ lọ. Ah.
Ọ̀nà tó dáyé mi gbà ó, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi.
Ẹ faṣọ bojú, aṣọ kílẹ̀ fi ń bojú, kílẹ̀ tẹ̀ lọ sọ́jà kẹ́ lọ ra àǹkárá 6 yards kẹ́ fi bojú yín.
What do you say you want?
I want to work, sir.
You can't work. You can't work, sir. We need money for wheelchair.
Please hold her head very well. Let me give her a dirty slap. Keep quiet.
Sẹ́mi mímọ́ lè lo yọmọ ni. Sẹ́mi mímọ́ lè lo yọmọ ni. Torí pọ́kọ mi tó lè wà lẹ́rìí kọ́lọ́kọ́ wọ́n lura wọn bí ni.
Ta ló tún fẹ́ jíṣẹ́ ń bí ká fún fọ̀tí?
Wọ́n lè máa ń jẹun lójú oorun.
Ẹ woman kan ló máa ń wá, wọ́n rọ̀bọ̀, wọ́n sanra. Tó bá ti wá wá, wọ́n máa bí mi pé ṣé mo ti jẹun, màá sọ fún wọn pé mi ì tí ì jẹun. Ìgbà tó ń wá ní last time, wọ́n gbé jollof rice àti ẹyin méjì wá. Mo wá jẹ jollof rice àti ẹyin kan, mo fẹ́ jẹ ẹyin ẹlẹ́ẹ̀kejì ní mọ́mì wá jí mi.
Gbọ́rọ̀ Olúwa.
My dear, my dear, ọmọ là ń pray fún náà. Ẹ àti send ẹ̀, ó ti lọ bàbá, èwo ni remainder?
Wow. Mo ṣe sọ fún driver, driver stop. Mo ṣe stop by. I mo ṣe sọ̀kalẹ̀. So I alighted, I went to the casket. I just touched the casket in the name of Jesus.
Oh yes.
And the woman came back to life. Oji, yeah, mama 120 over the day.
Ìwọ agbára méjì èèyàn tó ń bẹ lójú ọ̀nà yìí, mo pa á láṣẹ lórúkọ Olúwa, tọ́lọ̀.
Mo fi pé ẹsẹ̀ kọ̀ drive mi sà. Mi ti kọ́ tán. Ẹ̀yin kọ́ lè máa wà báyìí. Ẹ̀yin lẹ̀ ń wà tẹ́.
Ní kí ni chairman dragon for what?
Nítorí yín pé ní sùúrù, mi tí ì sọ fún wọn pé 2 million ló máa fẹ́ tó bá jẹ chairman.
Kí ni dress code?
Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra fún 2 million.
Kí n ṣọ́ra fún 2 million.
Owó lè fi tó lè jẹ́ owó ló ń jẹ́ bí irú owó ní ẹ̀jẹ̀ ìrẹ́lẹ̀.
Ìwọ ló wà lábẹ́ ẹ̀. Ayé máa le o. Lẹ́tọ̀ wá sá síbi.
Àwọn ti lù mí pa ọgbẹ́yìn tí ń ta mí.
O lè ní ẹ, o lè ní ẹ, torí owó lè ṣe, torí owó lè ṣe.
Bàbá yìí ti mi la.
Má bínú o. Imam.
Ṣé kò sí sá?
Kò sí jáde, kò tí ì sí báyìí.
Sọ pé èmi.
Èmi.
Fi orúkọ ẹ síbẹ̀.
Délé ọmọ wòlíì àgbà.
Objection! Ìṣọmọ mi.
Àwọ̀.
Báwo lè ṣe ọmọ mi kí n máa ṣe ẹjọ́ lórí ẹ̀?
I don't take bribe.
I don't give bribe.
We don't take bribe.
I don't give bribe.
We don't give.
Thank you so much.
So, màá pariwo 8 million.
Ẹ wọ́n wà
Ṣé wàá settle mi? Ṣé wàá settle mi?
Àfún yín, àfún yín.
Èló wàá fún mi?
Àfi 100.
100, irọ́, irọ́, rárá, kò tó mi.
Ẹ 100.
Ó wà mí kò tó mi.
Ṣe bá ti wà lórí 12.
Ẹnu ẹ̀ sọ̀rọ̀, kí ló máa ń ṣe gan-an? Kò tó mi o, màá pariwo. Tó wà fún mi four.
Fọ́kìnì.
4 million.
Ẹ 4 million.
Sọ pé èmi.
Èmi.
Mr. Dele.
Yes, sir.
I will send you straight to the prison. Be careful. This is not a place to crack jokes.
Eléyìí. Eléyìí. Jésù. Délé. Mo bọ̀. Mo bọ̀. Délé. Daniel.
Ẹ ṣé gan sir.
Oh, sorry sir. Ẹ wá sir.
Ẹ jọ̀ọ́ sir, bẹ́yìn ṣe wà yìí, tẹ́ bá rí 2 million.
Inú yẹn á dùn gan. Owó lè fi gbọ́dọ̀ jẹ́, owó ló ń dẹ́ bí irú, owó ní ẹ̀jẹ̀ ìrẹ́lẹ̀, ó tún lè dájọ́ rú.
Hello, Auntie Sarah.
Hi, Uncle Johnson.
How are you? Please do help me gather the children and inform them that their beloved Uncle Johnson is on his way. And as usual, it is time for stories. I know so too. Yeah.
Story time. Oh, story time. Oh, story time. Children, it's story time. Oh, story time. Oh, story time. Oh, story time. Children, it's story time. Children, it's time for story. It's time for story. It's time for story. It's time for story. Richard, it's time for story. It's time for story. Darasimi, it's time for story. It's time for story. Debere, it's time for story. It's time for story. Biodun, it's time for story. It's time for story. Oh, story time. Oh, story time. Oh, story time. Children, it's story time. Oh, story time. Oh, story time. Oh, story time. Children, it's story time. Chinedu, it's time for story. It's time for story. Michael, it's time for story. It's time for story. Today, it's time for story. It's time for story. Bolaji, it's time for story. It's time for story. Praise, it's time for story. It's time for story. Pamileri, it's time for story. It's time for story. Oh, story time. Oh, story time. Oh, story time. Children, it's story time. Oh, story time. Oh, story time. Oh, story time. Children, it's story time.
Hello, children. How are you?
We are fine. We are happy to see you.
Oh, thank you.
Bless you too.
Thank you for loving the children.
Oh, no problem.
You are welcome.
All right, let us go. Uncle Johnson, Uncle Johnson, I am welcome.
Uncle Johnson, Uncle Johnson, you are welcome. Uncle Johnson, Uncle Johnson, you are welcome. Uncle Johnson, Uncle Johnson, you are welcome.
You are. All right, all right, all right. Okay. Now let's sing your song together. One, two, three, go.
Oh, story time.
Right. Oh, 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 story time. Oh, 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 story time.
Children, it's story time.
Okay, come on, let me say it. Oh, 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 story time. Oh, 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 story time. Oh, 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 story time. Children, it's story time. Come on, say it again. Oh, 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 story time. Right. Oh, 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 story. That's right. Oh, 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 story time. Children, it's story time. Children, today I'll be telling you the story of Richard and his bicycle. Once upon a time, there was a boy named Richard. Richard was the only child of his parent. His father loved him so much and promised to get him a bicycle if he performed so well in his examination. Hooray! Richard performed excellently well in his examination. He took the first position in his class. Nítorí kẹ̀kẹ́, ọmọ ìkàwé ó jẹ́ pass. And guess what? His father had to fulfill his promise by buying him a bicycle. So on this great day, his father brought the bicycle and Richard accepted it with great excitement. And on the spot, he composed a beautiful song for his bicycle.
I have a bicycle.
You have a bicycle.
I love my bicycle.
You love your bicycle.
My daddy bought it for me.
Your daddy bought it for you.
My daddy bought it for me.
Your daddy bought it for you.
I love my bicycle.
You love your bicycle.
I have a bicycle.
You have a bicycle.
I love my bicycle.
You love your bicycle.
My daddy bought it for me.
Your daddy bought it for you.
My daddy bought it for me.
Your daddy bought it for you.
I love my bicycle.
You love your bicycle.
Kuruwe, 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 kuruwe. I have a bicycle.
You have a bicycle.
I love my bicycle.
You love your bicycle.
My daddy bought it for me.
Your daddy bought it for you.
My daddy bought it for me.
Your daddy bought it for you.
I love my bicycle.
You love your bicycle.
Kuruwe, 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 kuruwe.
Funny Richard. Did you hear that? He sang Kuruwe, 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 Kuruwe. Ìpátá ọmọ. You know what? Not only did Richard compose a song for his bicycle, but he was also taking good care of this bicycle, that in the morning he will wash the bicycle, at night he will wash his bicycle, and any attempt to do that at midnight, of course, his father will beat him. Ó fẹ́ máa fọ kẹ̀kẹ́ lóru. Oh God. Yeah.
Hey, stop right there. Richard. Richard. Why are you going by this time? You want to go and wash your bicycle? Ní past 2. Ah, will you get inside? Bicycle kọ́. Caterpillar ni. Can you imagine? Nonsense.
Somebody say, eh, eh.
Now sit back, children. Something happened one day. Richard was riding his bicycle as usual, and he noticed a boy dancing under a tree. He decided to take a closer look in order to find out why this boy was singing and dancing.
I'm dancing, I have a wristwatch, I have a wristwatch that tells me time.
You are dancing, you have a wristwatch, you have a wristwatch that tells you time.
I'm dancing, I have a wristwatch, I have a wristwatch that tells me time.
You are dancing, you have a wristwatch, you have a wristwatch that tells you time.
I'm dancing, I have a wristwatch, I have a wristwatch that tells me time.
You are dancing, you have a wristwatch, you have a wristwatch that tells you time.
I'm dancing, I have a wristwatch, I have a wristwatch that tells me time.
You are dancing, you have a wristwatch, you have a wristwatch that tells you time.
Tick says the clock, tick tick, tick tick. What you have to do, do quick, do quick. Time is important. Time is important. Time is important. Time is important.
Time is important. Time is important. Richard said to himself, does this mean that a wristwatch is more important than a bicycle? So Richard left his bicycle and ran back home to meet his father. He cried out to his father, "Father, Father, I want a wristwatch." The father was amazed. "What do you mean?" He said, "Father, please, I want a wristwatch." "Why do you want a wristwatch?" His father asked. And Richard replied, "Because time is important." The father said, "Yes, I know. Time is important. If you want to know the time, I have a wall clock. You can check the wall clock." Richard insisted, "No, Father, I want a wristwatch. Buy me a wristwatch." "Okay, Richard, enough, Richard. Are you saying I should collect your bicycle and buy you a wristwatch?" His father angrily asked him. "My bicycle? My bicycle?" Richard remembered that he left his bicycle behind. "Where is my bicycle?" So he hurried out of the house to get his bicycle. Ó bẹ̀rẹ̀ sí ní sáré, ó ń sáré, ó ń sáré, ó ń sáré. He was running, ó ń sáré, he was running. So his father called out to him, "Richard, Richard, where are you running to? Ibo ló ń sá lọ?" Richard ń sáré, bàbá ẹ̀ náà ń sáré, wọ́n ń sáré, wọ́n jọ ń sáré, wọ́n ń sáré, wọ́n jọ ń sáré, wọ́n ń sáré, wọ́n jọ ń sáré. They were running, wọ́n jọ ń sáré. They were running, wọ́n ń sáré. They were running, wọ́n jọ ń sáré. They got to the spot where Richard left his bicycle and they could not find the bicycle. The father became so disappointed in Richard that they went back home sad.
Where is my bicycle? I can't find my bicycle. Where is my bicycle? I can't find my bicycle. I
About 9 p.m., there was a knock on the door. It was Williams, the boy that was singing and dancing because he had a wristwatch. He was standing with Richard's bicycle. He brought the bicycle back to Richard's father and said, "Daddy, I found this. It belongs to Richard." The father expressed his gratitude to him. "Thank you, my son. I'm grateful to you. Thank you for making us happy. Thank you. God bless you. God bless your parents." Richard was likewise excited and hugged Williams. "Thank you, my friend. Thank you, my friend," said Richard. Then Richard moved a bit closer to him and said, "Can I get a wristwatch? I love your wristwatch." So Williams replied, "If you want a wristwatch, you need money to get a wristwatch." "Money? Money? Like how much?" asked Richard. So Williams whispered to him, and Richard decided, "I think I know what to do." You need to find out what Richard planned to do. Richard went into his father's room and was searching for money. He was looking out for where to get money. Richard could not find the exact amount that Williams told him, but he got some amount of money. So the next day, he went to meet a friend and asked if he could lend him some amount of money. The friend replied, "I do not have money with me, but while I was coming now, I saw a wallet on the floor. I did not want to pick it, but if you are interested, I will show you the place I found the wallet." So Richard, who was desperate to get a wristwatch, said, "I will go get it. Just show me the place. I want that wristwatch. I need that money. Please take me to the place." On getting there, he showed him the wallet.
That's the boss. That's it. Okay, thank you, ma'am.
And this boy left him. So Richard was left alone with his wallet. He looked everywhere. He checked everywhere to be sure no one was looking at him. Then he picked the wallet. Unfortunately, there was somebody that was looking at him.
Hey! Drop that pass! Drop! I knew it! Màá lé ìyá ẹ̀wọ̀n gbẹ́. Drop it!
And shouted at him, "Thief! Thief! Drop the wallet! Ole! Ole!" Richard ran. He ran, he ran, but he was caught. They took him back to his father and told his father that your son had taken what does not belong to him.
Who is your father nínú ilé yìí? Ta ló bí ọmọ olè?
Sir.
Sorry, are you his father?
Yes, sir.
Your son has taken what does not belong to him. Màá dẹ́ arrested. Olè ní ọmọ yẹn, àwọn young shall grow bàrà o. Olè ní ẹ. Ó jí wallet mi. Wọ́n ó. Mo ń bọ̀. Hello? General Bọ́láríwọ̀, ẹ jọ̀ọ́, mo ní àwọn boys yín márùn-ún. Wọ́n á fi ẹ̀yìn ọmọ yìí ti àgbá. Àti kékeré ló ti ń bá wọn lọ. Wọ́n á fi ẹ̀yìn ẹ̀ ti àgbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kò tó yẹn, kò tó yẹn ẹ.
The father was so unhappy that asked Richard,
Eh, Richard, is there anything you ask for that I don't give you?
And poor Richard replied, "Dad, Sorry. But
I told you I wanted the wristwatch.
Shut up! Shut up, I said.
Poor boy. The father apologized on his behalf to the neighbors. I'm sorry for what my son did.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Jésù bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Ẹ má fi Jésù bẹ̀ mí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ má fi Jésù bẹ̀ mí.
Ẹ jọ̀ọ́, ẹ kò need sir, kò tó yẹn sir, kò tó yẹn, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, máa bá wí, ṣe gbọ́.
Àwọn sì
Did you do it? Ah, I am disappointed in you, Richard.
Olè àti bàbá mo tẹ̀ tún gbàgbé wallet mi, má gbé wallet mi, olè. Lọ́n yẹ.
Sir, kí ló wà nù ẹ sir? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí ló wà nù ẹ?
Má worry. Ṣètò ATM tó ti expire tó wà níbẹ̀ tí mo fẹ́ lọ renew NEPA bill. Ó ń yà yín lẹ́nu.
Not at all, sir.
Olè ní ọmọ yìí.
Ẹ má bínú.
Olè ní ọmọ yìí. Wọ́n má gba street yẹn mọ́ o, máa pa àwọn àti bàbá ẹ̀.
Ẹ má bínú, sir.
Richard, why have you done this? Why have you done this? Why are you not contented with whatever your parents had to give to you? I saw Williams and asked Williams, was it that you do not love a bicycle? Guess what Williams told me? He said, Uncle, my mom had always told me to be contented with whatever they give to me. All they could afford was the wristwatch. I know that God will provide for them and they will buy me a bicycle. And if they do not buy me a bicycle, it doesn't say I would not be great in life. And my mom had also taught me not to be taking whatever that doesn't belong to me. Definitely, godliness with contentment is great gain. Children, you have to learn how to be contented with whatever your parents has to give to you. Not only children, in every phase of life, one has to learn how to be contented. Contentment is great gain. Richard, be contented. Williams, be contented. Children, be contented. I am also contented. Thank you, children. Love you. I hope you have been able to learn something great today. That godliness with contentment is great gain. Bye, children. I'm hungry. I need to go and eat right now. Oh, where's my bicycle? Oh, I can find it. That was a joke. I love you. Nobody. What did you say? What did you say? My wife? Oh, she's fine. Thank you. Bye. All right.
Hello, beautiful people. My name is Woli Agba. Of course, Uncle Johnson. Uncle Johnson, Uncle Johnson. You are welcome. Uncle Johnson. You are welcome. I'm the writer, the producer, director of Uncle Johnson series. This particular episode was done in conjunction with Adedunke Group of Schools, Osami, Ibadan. You also can invite Uncle Johnson to your school to just come and do a particular episode with the students of your school. Wherever you are in Nigeria, outside Nigeria, Lagos, Kaduna, anywhere in the world, Woli Agba will come there as Uncle Johnson, and together with your children, we're going to do a particular episode together. I have different stories. I have the magic umbrella. I have the dirty king, and a whole lot like that. You can invite me. I'll be coming live on that. Just message us on our email address, ayomidebami247@gmail.com, or you call us on 081 4629 4868. The Prophet Woli Agba, Uncle Johnson, will be coming live. You are welcome, Uncle Johnson, Uncle Johnson.
I love my bicycle. I wash my bicycle. In the morning when I wake up. In the night before I sleep.
Polówó àgbo jẹ̀dí àjọ
Àgbo bani. Àgbo alẹ́.
Àgbo alẹ́.
Àgbo alẹ́ jẹ̀dí ọ̀pá ẹ̀yìn.
Màmá ẹ sọ̀pẹ̀ ẹ má sọ orúkọ báyìí níbí. A ní ẹ ṣọṣọṣọ ń bọ̀dá lónìí ṣọṣọṣọ.
Wòlíì náà lè mú.
A ní ẹ má polówó irú nǹkan báyẹn níbi tẹ́ ẹ wà yìí, wájú ilé Olúwa lẹ wà yìí.
Ẹ wòlíì náà lè mú.
Mi ò lè mú, màmá ẹ kúrò mi. Mi ò lè mú.
Gbogbo rẹ̀ ó lè wọ́n wọ́n wọ́n.
Kí ló lè wọ́n wọ́n wọ́n? Màmá ẹ kúrò mi.
Gbogbo rẹ̀ ó lè.
Mo ní ká kúrò mi, ta ló ń ra àgbo níwájú ilé Olúwa ń bì? Ẹ pariwo alẹ́ alẹ́. Kí ló dé? Bì kí ni wọ́n gbọ́ yẹn? Alẹ́ alẹ́ ń bo. Alẹ́ kọ́ ni mo mọ̀, aleluya ni. Ẹ wá lẹ́ wá sẹ́gbẹ́ ẹ wá ẹ má ẹ má fọwọ́ ra dúdú kan. Báwo ló rà lọ́wọ́ yín bì? Kí ló dé gan-an? Àbàtọ̀, àbàgídí kan, irú ìtọ̀ kan. Aleluya nìkan ni mo mọ̀ tó jẹ́ aleluya, aleluya, aleluya nìkan ni mo mọ̀. Báyọ̀ in fact, màá wá nǹkan mi. Bẹ́ẹ̀ tí mo fi eléyàwó wá ṣe níwájú ilé Olúwa. Ẹ́ wọ́n dáwọn lọ́nà tó dúdú. Kí ni wọ́n gbé eléyìí torí Ọlọ́run? Abẹ́ ìwà gbà mí, ta ló wà lé? Mi ò ní àdúgbò ọwọ́ kì mi ò kí ń fa wàhálà. Èmi ò like ẹni, mi ò like wàhálà. Ẹ wá wá sílé Olúwa, ẹ ń pariwo àfàtọ̀, àfàṣọ, àfàtọ́jú ẹ̀ níwájú ilé Olúwa ń bì. Àbí kí n gbọ́dọ̀ eléyìí? Èmi ò like ẹ̀ ládùúgbò yìí o. Owó ń pariwo bọ̀dà dúdú, bọ̀dà dúdú, dúdú ẹ̀ wọ̀. Ṣé ọdúdú ń lé wa yìí ni? Ṣé dúdú ń délé ni? Délé jóná ni. Àbí délé délé máa bọ̀. Kásánkó bọ̀dọ̀ bọ̀dà àwọn pariwo àwọn pariwo ọ̀ jáde pé ẹ̀dáàdì ń jà, ẹ̀dáàdì ẹ̀ ń jà.
Kí ló ṣẹlẹ̀? Àtàkùn mo ti gbẹ́ Ẹ̀yin àti tani?
Ṣé o dúdú ni?
Èmi mi dúdú.
Kí máa ń kọ́ lọ ẹ̀?
Chocolate bleaching brown.
Bleaching brown lọ́wọ́ yìí. Bleaching brown, bleaching brown ni. Ìyá kan pariwo ẹ̀ pé.
Ìyá wo ló ní mo dúdú?
Máa bọ̀ bá ní ẹsẹ̀ ọmọ tí mo ti fẹ́ bá wí. Ọlọ́run ra alẹ́, òun ra alẹ́, òun ra kíní kan.
Alẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Má dà lóhùn.
Èmi.
Wọlé lọ jàre, ọmọ yóò dúdú, bleaching brown ni. Èmi kan bleaching of white. Àmọ́ tá à ń ṣe níbí. Torí mi ládùúgbò yìí, mi ò like ẹ̀. Kí ló sọ pé bọ̀dọ̀ jíjọ́ náà ní ìsìn? Wọ́n pè dé ló ń bá wí. Kí lè wọ́n bá mi sọ? Ẹ jọ ládùúgbò yìí, ẹ máa wá lámì o. Don't look for my trouble. Kí ni wọ́n jọ ẹlẹ́yìí? Kí ni wọ́n jọ ẹlẹ́yìí? Aládùúgbò kí ni wọ́n jọ ẹlẹ́yìí torí Ọlọ́run? Mi ò ráyè wàhálà. Kí wọ́n máa pẹ̀lú àwọn ìpolówó yẹn níwájú bí ni mi ò like. Pàṣọ wẹ́wẹ́wẹ́ àfàtọ̀ àfàṣọ.
Àdìó.
Àfàṣọ àfàṣọ.
Àdìó rèé o.
Àkàsọ̀.
Ẹni àwa lọ. Kábíyèsí o.
Àyíká ọ̀tún, àyíká òsì, àpàrọ̀ burúkú níwájú ọba lè fi rà.
Orí wa sọ̀rọ̀,
orí wa sọ̀rọ̀, orí wa sọ̀rọ̀, orí wa sọ̀rọ̀ o, orí wa sọ̀rọ̀.
Ẹ̀yin ọmọdé yìí, ẹ wá gbọ́.
Ọlọ́run ti bá wa sọ̀rọ̀.
Ẹ káàsán o.
Àdìó.
Tá a mo jírí ta ni.
Àdìó.
Àdìó yín dà.
Àwọn náà ní. Délé bí bàbá ẹ̀ sórí bẹ́ẹ̀ náà ló ń ṣe rí.
A ní kí ló ṣẹlẹ̀, kí ló ṣe ò sí? Tá a mo jírí lé ní bẹ́ẹ̀ wá gbà mí. Èwo lẹ́tọ́? Ó ṣẹlẹ̀. Délé! Délé! Ṣé wà ń tó délé? Ó wọ́n bẹ́ẹ̀ bọ̀ inside life títí ṣẹlẹ̀ mí.
Ah, lẹ́nu ìsàlẹ̀ wọ́n ti di five alive, ṣé five alive yẹn gan wọ́n ti mú tán.
Wọ́n ti mú tán.
Ó bàjẹ́. Dọ̀bálẹ̀ kò kí kábíyèsí.
Lẹ́yìn àwọn olè lè.
Kò jẹ́ mi, èwo ìbò jẹ́ wọ̀ náà rè.
Dọ̀bálẹ̀ kí kábíyèsí wọ̀.
Kábíyèsí dàdá mi. Wòlíì.
Ọmọ mi rèé.
Àrólé rè.
Àrólé. Àbáṣírí.
Aláròlé. Tẹbí ọmọ rẹ rè. Nígbà tí wọ́n dé kábíyèsí, ẹni tí ó délé ní ọ̀rẹ́ àrólé rẹ rè. Òun lọ́ba lọ́la nù.
Ẹ wo kò sí kábíyèsí yín níbí. Ṣó ti yé yín? Èmi ò like tẹ́ tí tẹ́ ń fà níbí. Kí lẹ́ ń bá mi sọ? Kí ni mo gbé lé tẹ́ ń bá mi sọ? Kí lẹ́ ń bá máa bá mi sọ? Kí ni kọ́ ayé mi wòlíì lèmi. Kí lẹ́ bá nínú ọmọ mi? Má ti bọ̀lẹ̀ fún ọ ní ti ọmọ ẹ̀tọ́ ní. Kí mo gbé lé? Kí ni tẹ̀ ṣọ́ọ̀ṣì níbí? Má ti bọ̀lẹ̀ ní ìsìn.
Ẹ calm down, ẹ máa ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa ní sùúrù, kò sẹ́ńtọ́ lọ́wọ́ lè rán sí yàn. Daddy, ṣé ẹ rántí dáadáa nígbà tẹ wà kékeré? Bóyá ìgbà tí mummy yín bí ìbejì ní, bóyá wọ́n wá lọ jù ẹ̀yin sórí àtọ̀, bóyá ẹ wá sọnù kékeré. Ẹ rántí dáadáa.
Ike bóyá wọ́n jù mí sórí àtọ̀.
Bóyá ìdílé ọba lẹ ti wọ́n tẹ́ mú.
Ike wọn kọ́ sọ mí sórí àtọ̀.
Wọ́n mú wa máa ṣẹ̀mí tó bá yẹ pé lóòótọ́ ní nǹkan tí wọ́n mọ̀ ń sọ yìí o.
Àdìo.
Ẹ sùn daddy, ẹ má gọ̀, ẹ má gọ̀, ẹ má gọ̀.
Daddy, bàbá bàbá wa kápẹ́ńtà ni wọ́n, bàbá mi télọ̀ làwọn.
Daddy, kò mí, ẹ má gọ̀, ẹ má gọ̀, wọ́n fọba lọ yẹn.
Bàbá mi sọ́jà kí ló bá mi sọ. Wọ́n kì í ṣe Àdìo ṣó ti yẹ yé. Ó fi àwọn ọmọ ìpẹ́ wòlíì ni mí, ìjọ wa jẹ lẹ́yìn.
Àdìo, fara balẹ̀. Ṣé mo rí kì í lé yín?
Kì í kó gbá.
Ọmọ ọ̀bẹ̀rẹ̀kẹ́tẹ́, ọmọ ọ̀bẹ̀rẹ̀kẹ́tẹ́, ọmọ ọ̀frọ́gọ́dọ̀, ìfrọ̀gọ́dọ̀.
Daddy, wọ́n mọ kí ni lọ́ ṣe ń sọ.
Ẹ wò sá, mi ò like tẹ́ ìṣe níbí, mi ò like. Ó ti pẹ́ tí mo ti gba ìgbé Olúwa. Tẹ́ bá yín sọ́ọ̀tì mi mọ́, mo máa rẹ́ sí i. Kí lè bá mi sọ?
Àdìo ọdún ọ̀nà kí ni sí ọ̀nà? Ṣé má fi lọ mí mọ́ jẹ táwa jọmọ ike ni àwa wá látọ̀nù díje bí ọ̀rẹ́ ìwà àfojú wa gbolẹ̀ bí ó ti à ń sí ara dàda, ó wá ń ṣe wá báyìí. Tí ẹ bá ṣe ìwọ làdìo, wọ́n ní tá a bá porí akọni adẹ.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ti ń kì ọ́ lórí kì í, oríire àmọ́ dìde gan.
Bẹ́ẹ̀ni.
Oríire àmọ́ wú.
Orí ta ló dìde gan? Gbàǹdàgò wá. Jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ìpọ́nlọ́run gan. Gbàgò fún mi.
Gbọ́.
Orí ta ló dìde gan? Orí ta
Ẹrú orúkọdọ sọ.
Mi ò lè wú.
Lẹ̀mí mi kú ọrú kíkí àtàkùn.
Ayé Sunday.
Ilé ẹlù ọ̀sọ́. Mẹ̀kúmẹ̀kú rọ̀tọ̀tọ̀. Ibrẹ ibrẹ kẹtẹ. Lẹ̀lú pọ̀pọ̀ nísú ọ̀. Ẹ̀kíkí rẹ̀ bú ọdún.
Àwọn oníṣẹ́ àti òní. Àwọn náà ní orí wọn ti wú.
Àdìọ́ rèé.
Kábíyèsí o.
Ẹ̀yin ọmọ yìí. Ẹ̀yin ọmọ yìí. Tó bá dọjọ́ 7 lónìí, á padà wá gbé nǹkan.
Àwọn náà ní.
Ẹja lọ sí.
Gẹ́lẹ́ bí bàbá ẹ̀ ṣe máa ń ṣe náà ló ṣe ń ṣe. Ẹja máa lọ.
Ẹ dìde, ẹ dìde, dìde.
Délé, àwọn dé building room mi.
Bíi báwo lẹ ti ṣe?
Orí mi ṣe jì.
Orí yín wúwo. Gbẹ́gbọ́n ńlá kí mọ́ yín lórí. Daddy, ẹ dìde, ẹ máa bọ̀, ẹ wá jókòó náà, ẹ wá jókòó náà, orí yín ṣe ẹ̀jẹ̀ Jésù. Rose mákàrà bọ̀ sọ̀rọ̀.
Ẹnu ẹ̀ sọ̀ máa kàdà sogosogo.
Daddy, kí ni kò jọ ewé mọ́, kò jáwádà mọ́, kò fọ́ lẹ́mu. Daddy, orí ńlá ló wọlé tó wọ̀ wáyé.
Mi ìṣọba.
Daddy, orí ńlá ló wọlé tó wọ̀ wáyé. Daddy, ẹ̀yin sọ̀bà wọ́n pè é bẹ́ẹ̀. Ṣé wọ́n rí ó ní nǹkan tó rí? Daddy, ṣe rí ẹ mọ iye táwọn bá ń gbà. Ṣé gbogbo àwọn Ṣèyí Mákindé, Ọ̀ní ọ̀fífẹ́, gbogbo wọn lọ́mọ máa kó wá fún yín.
Kí tó ń tún àti sọ wá ní pé ọba wa ní kí mo fẹ́ joyè.
Daddy, ọba ní yín, daddy, ṣe rí.
Joyè ńlé wa.
Daddy, ìgbà yìí ẹ wò, daddy, wọ́n ti fi lọ yín náà, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣiṣẹ́ ìgbúdọ̀ kọ́.
Ṣé pé orí Olúwa lílé ilé jẹ́? Olúwa àṣebáyé, báwo lẹ ṣe tóbi tó, Olúwa Ọlọ́run Bẹ́ ṣe tóbi tó, gbogbo ọ̀run kò lè gbà yín, bẹ́ẹ̀ ni ayé kò lè gbà yín, Olúwa, bẹ́ ṣe tóbi tó.
Ọlọ́run gbogbo ayé.
Ṣé tóun tó àti sọ ní pé ọba ni mí?
Daddy, ọba nìyẹn o. Bẹ́ẹ̀ tẹ́ ṣe wà yìí, daddy, ẹ mọ̀ pé tó bá tó pẹ́ bóyá kò sí ọba àwọn wàjà. Daddy, èmi gẹ́gẹ́ bí àròlé màá kọ́ tún jọba lẹ́yìn yìí ni.
Candidate jọ mi lè wàjà wàjà torí kí ni mi lè wàjà o. Ọba tèmi á dá ní títí di arúgbó,
A máa ta báyìí, a máa
ta pọ́.
Ọba tèmi lágídí, omi lè wàjà kankan. Bá ti jọba wọn lẹ́ẹ̀kan náà báyìí.
Àmì wọn, ṣé wọ́n ṣú ọ?
Daddy, wọ́n ṣú ọ.
Lọ gba nọ́mbà wọn, ṣé wọ́n ṣú ọ? Wọ́n làwọn bọ̀ lọ́jọ́ 7, ṣé wọ́n ṣú ọ?
Ó ti wùn yín, daddy. Kábíyèsí o, mo yí ká ọ̀tún, mo yí ká òsì, mo pa búbúbúbú. Tèmi ẹni ọba fi lọ́ba pa, èmi ò jẹ́ ọba fi.
Wọ́n tẹ̀lé mi báyìí, máa pa ẹ́ dànù.
Èmi kẹ̀rí fi bọ́.
Ó kú oríire.
Àti ẹ̀bẹ̀rẹ̀ pé àwọn ìlú wo ni wọ́n, ibi ìlú wo lọ ti wá? Ní ìmọ̀ ọba ìlú.
Wọ́n bí anything goes ní. Ọba Ìbàdàn ó lè lọ jọba ní Èkó, ó lè lọ jọba l'Àbújá, ó lè lọ.
Ọba ń kí ọ.
Ọba náà lóye mo kíákíá. Mo ní àgbà ọba àdìọ́. Kárí ọpẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àdìo ni wáyé ní ìjà.
Ẹ lò bẹ́ẹ̀, ẹ lò bẹ́ẹ̀.
Má bínú, máa jáde.
Kárí ọpẹ́ lórí kí bàtà. Ọba àdìọ́ mo kí ọ. Àwọn bàbá rẹ ló ti kọ́kọ́ jẹ́ ọ. Ọ̀tẹ̀ yìí ìwọ náà yóò jẹ tiẹ̀. Àtọ́ bá jẹsẹ̀ ń tẹ́tẹ́ mi.
Ilé Olúwa wa ń kọ́.
Dáàdi àmọ́ máa ṣe lolúwa sí wa ṣe ilé olúwo ṣe tó bá ti di pé wọ́n ti nídìí lọ́ba pẹ́fẹ́ ní àlejò ní ààfin tẹ́ bá ń ṣe sáfìsì bàbá kan bàbá yín kọ́ntínú ẹ̀yin máa lọ.
Mo tiẹ̀ máa bẹ òjò, òjò iṣẹ́ ti dé o. Iṣẹ́ ti dé lẹ̀ o.
Ọmọ aláṣẹ jẹ.
Ọmọ òjò wọn náà rí díẹ̀ gbẹ àṣà síra.
Wọ́n sọ òjò tó lè yàn chọ́ọ̀chì.
Ó ti ẹ̀yà mi lẹ́nu pé táwọn ọmọ jẹ kọ́ nta gẹ́gẹ́ bí ọba àgbẹ̀sẹ̀ níjọ òjò.
Ẹgbẹ́sẹ̀ lé mi. Wọ́n tọ́ bàbá ti tẹ̀ tó bá láṣẹ.
Kí ọba kí ọba.